Ariwo ńlá Fathia Williams bọ́ síta kó o sì wáá tú àṣírí MC Olúọmọ pẹ̀lú ohun tí ó fi ń ra Khalid ọmọ rẹ̀ lórí láriwo tó gborí ayélujára kan báyìí o. Èyí lohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn fans Fathia Williams sì ń sọ káàkiri ilẹ̀ lẹ́yìn ìgbà tí fọ́nrán eléyìí tí MC Olúọmọ fọwọ́ ra ọmọ rẹ̀ Khalid lórí bọ́ sórí ayélujára. Àwọn gbọ̀ràn mi dẹlẹ́rù gan ti gbọ́rọ̀ ìlérí ju ẹni tó lọ́rọ̀ lọ o. Ṣé ẹ ti rí gbọ́ ohun èyí tí ó tún ṣẹlẹ̀ sí Bíọ́lá Adébáyọ̀ tó tún mú kọ́mọbìnrin yìí tó mọ́ trend, kórúkọ rẹ̀ sì wà nínú ìwé ìròyìn lábẹ́ ọ̀sẹ̀ tá a tún ń lò tán lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí? Èyí sì lóhun táwọn èèyàn sì tún sọ nípa ọ̀dọ́mọdébìnrin gbajúgbajà òṣèré wa ní Bíọ́lá Adébáyọ̀, ìyẹn Talk to Be. Lórí ọ̀rọ̀ Emmanuela Adérọ́pò Ẹlẹ́bà Yẹ́lò tiwa, ogun náà gbòǹgbò gbogbo Ẹ̀gbá lọ́wọ́lọ́wọ́, màámi náà ń trend lọ́wọ́ látàrí ọ̀rọ̀ kan tó ṣe bí ọ̀rọ̀ eléyìí tọmọbìnrin yìí gbé sórí ìkànnì rẹ̀ o. Èyí sì la àwọn ojútáyé tó ń sọ nípa ọmọbìnrin yìí lórí ayélujára o. Ọ̀rọ̀ àgbà òṣèré lẹ́wà ní ìyẹn Délé Òdúlé pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó lọ ṣe lórí TV Oyinmọmọ, ọmọ ti di rántó lórí ayélujára báyìí. Èyí sì ni ohun táwọn olólùfẹ́ rẹ̀ náà sì bọ́ síta wá sọ nípa ọ̀rọ̀ náà o. Ǹjẹ́ ọ̀rọ̀ Jaiye Kuti àti Pasuma àṣebó ti rodò lọ́mọ mi ní o, ọ̀rọ̀ míì tó ti bẹ́yìn yọ o. Ẹ fetí balẹ̀, ẹ̀jẹ̀ àgbèsì yín létí ohun tó sì tó ń lọ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ làmúwá sí ti ìgbẹ̀yìn olólùfẹ́ tiwa. Ẹ fìdílé nǹkan, ẹ̀jẹ̀ àjọjẹ mùkúnnú ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ o. Jaiye Kuti àti Pasuma Alábí, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé ó ti tó bí ọ̀sẹ̀ bíi mélòó kan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń gbé káàkiri wípé arákùnrin wa Alábí Pasuma olórin fújì ni àti Jaiye Kuti, àwòrán wọn tí wọ́n ń gbé káàkiri kò tiẹ̀ jẹ́ ká mọ̀ òótọ́ mọ́. Báwọn kan ti ń sọ pé AI ní ń design rẹ̀, bẹ́ẹ̀ làwọn kan wípé irọ́ o, àwọn méjèèjì mọ̀ gba stúdíò lọ́mọ ní láti gbéra wọn sórí ìkànnì ni o. Wọn láwọn fẹ́ ṣe ọdún ayẹyẹ ìgbéyàwó àwọn èèyàn nínú oṣù kejì ọjọ́ 5 tó bọ́jọ́ òun wá ṣe ń súnmọ́ sí i, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn tó ń lù wọ́n lẹ́nu gbọ́rọ̀ tí wọ́n sì ń lù wọ́n lọ́gọ ẹnu lọ́tùn lósì wípé àlàfẹ́ mọ kókó èyí tí ń ṣẹlẹ̀ gangan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ pé irọ́ ni, ẹ mọ́ dá wọn lóhùn jáde, ó ń kàtìkàtì làwọn méjèèjì, ìgbéyàwó wo lẹ́yìn méjèèjì yìí ṣe papọ̀ tẹ́lẹ̀ fẹ́ anniversary tọ́. Àwọn èèyàn tí ń gbé sí wọlé tipa ìpètọ̀ ẹ sá ní sùúrù, ẹ fi wọn lára balẹ̀ o. Àti dájọ́ ọjọ́ ti pé báyìí o, May 2 tí wọ́n mú gangan pé a mọ̀ ìdí òkodo ọ̀rọ̀ òun gangan ló ti pé tán báyìí. Ìyẹn ìlà ń wò lọ́ọ̀kan yìí tó ti pé tán yìí. Làwọn èèyàn bá ní tọ́ Alábí Pasuma, tó bá jẹ́ pé lóòótọ́ ni wà á ti Jaiye Kuti ti ṣègbéyàwó rí, ẹ gbé certificate marriage yín síta, a fẹ́ rí i. Àbí ẹ fẹ́ra yín ní sùlọ́kà ni? Ọ̀rọ̀ yìí ló sà tó ń ṣe rántó lórí ayélujára táwọn sì tó ń drag àwọn méjèèjì lọ́wọ́ yìí. Ta ní ká mú wá sí ti ẹgbẹ́ ẹ̀yìn olólùfẹ́ tiwa náà pé ṣé ẹ ti gbọ́ wípé tọ́ ọjọ́ tí Pasuma àti Jaiye Kuti dá pé á mọ ìdí òkodo ọ̀rọ̀ gan, ọjọ́ náà ti pé. Èyí la ní ká mú wá sí ti ìgbọ́ yín báwọn tó ṣe ń drag pé kí wọ́n lọ mú wedding certificate wọn jáde wá o. Lórí ọ̀rọ̀ àgbà òṣèré lẹ́wọ̀n ni ìyẹn Délé Òdúlé, ìfọ̀rọ̀wérọ̀ tí àgbà òṣèré yìí lọ sí lórí TV Oyinmọmọ níwọ̀n bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn táwọn èèyàn ti ń gbé káàkiri tẹ́lẹ̀, àwọn èèyàn tó ti lọ wú ọ̀rọ̀ náà jáde o, tó sì tún ti di wàhálà ńlá lórí ayélujára látàrí ọ̀rọ̀ tí Délé Òdúlé sọ wípé kì í ṣẹ̀ṣẹ̀, kì í sì ṣe ohun ìríra bí àwọn òṣèré méjì tó jẹ́ akọ àtabo, ìyẹn ọkùnrin àtobìnrin, bí wọ́n bá ń kọ ẹnu ìfẹ́ sí ara wọn tàbí tí wọ́n bá ń bára wọn lò pọ̀, ó ní kò sí ní tó burú bẹ́ẹ̀. Àwọn èèyàn tó ti wá wú ọ̀rọ̀ náà jáde nígbà tí wọ́n gbọ́ wípé arákùnrin wa àgbọ̀sẹ̀rẹ̀ lẹ́wà nìyẹn Délé Òdúlé, òun náà ti lọ kọ́ movie village sí Ìjẹ̀bú o, ìyẹn ní Ìjẹ̀bú Òru lọ́wọ́lọ́wọ́ báyìí, pé òun náà ti ní film village tiẹ̀. Làwọn èèyàn bá wú jáde pé tọ́ àgbà òṣèré tó ní.
Kò sí tó burú nù kó ṣèré àtòṣèré mọ́ bára wọn lájọṣepọ̀ níwọ̀n ìgbà tí agreement bá ti wà ńbẹ̀ ni o. Ó ní níwọ̀n ìgbà tọmọkùnrin ọba ti fi pa mọ́ ọmọbìnrin ọ̀hún, ó ní kò sí tó burú ńbẹ̀, pé òun ò rí tó burú ńbẹ̀. Làwọn èèyàn bá ní ṣe é ṣe pé ń tọ́ ọ fẹ́ máa dánwò ní Movie Village rẹ tó o fi lọ kádúrú Movie Village yìí ìní ìtọ́ lọ sọ lórí Oyinmọmọ TV nígbà náà, torí Bọ́bí kọ wá sọ tẹnu ẹ o. Àwọn èèyàn ń drag bàbá Délé Odùlé lọ́wọ́lọ́wọ́ báyìí. Lóòótọ́, bàbá yànnàná rẹ̀ wípé agreement gbọ́dọ̀ wà láàrin àwọn méjèèjì, pé níwọ̀n ìgbà tọmọbìnrin bá ti gbà, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ kó ọmọkùnrin bá fipá mú ni, ó ní ó ní jìyà lábẹ́ òfin, ní ìjìyà tó sì tó tọ́tọ́ ni wọ́n fi jẹrú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n òun ò faramọ́ ń gbà òun, òun ò faramọ́ ń tòun wípé kí gẹ́gẹ́ bí adarí eré kóun kọ́kọ́ máa béèrè ìbálòpọ̀ lọ́wọ́ akẹgbẹ́ òun tó jóbìnrin kóun tó lè fún ṣẹ́. Ó ní rárá o, ṣùgbọ́n táwọn méjèèjì bá jọ wà papọ̀ níbi táwọn bá kó wọn sí, wọ́n láǹfààní àti kọ ẹnu ìfẹ́ sí ara wọn. Èyí láwọn èèyàn sì tó ń rí lórí ayélujára tó fi ń drag bàbá Délé Odùlé lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí Movie Village eléyìí tó náà lọ kọ́. Já wa náà kó mọ èròǹgbà tí lábala àríwísí yìí o, ká mọ tẹ́yìn náà bá rò nípa ọ̀rọ̀ Délé Odùlé tí wọ́n sì tún ń drag lọ́wọ́ lórí ayélujára. Lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, èyí táwọn sì tó ń gbé káàkiri orí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà, abilékọ, ọ̀dọ́ àti àwọn ọmọdé gan pàápàá tí wọ́n jẹ́ olólùfẹ́ òṣèré yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àdúrà ńláńlá lálé ọmọbìnrin lórí o, látàrí ohun tó tún ṣẹ̀ṣẹ̀ ra wọlé tó sì gbé sórí ìkànnì IG rẹ̀ nípa surrogacy àti IVF. Bíọ́lá Adébáyọ̀ gbé wa débẹ̀, ó lóun ó ran àwọn èèyàn péréte lọ́wọ́ o nípa IVF àti surrogacy. Ó gbé sórí ìkànnì rẹ̀, ó dẹ̀ ní káwọn èèyàn kó apply, àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Bíọ́lá Adébáyọ̀ ní láàárín 24 hours, àwọn tó ti apply ti lé ní 100. Ó ní lóòótọ́ wọ́n apply, ó ní ṣùgbọ́n èèyàn méje péré lòun nípa àti agbára láti ràn lọ́wọ́ free of charge ní láì gba ₦1 lọ́wọ́ wọn. Gbogbo wa la mọ̀ wípé owó surrogacy àti owó IVF kì í ṣe owó kékeré, lẹ́yìn mílí ni millions of naira ìní gbogbo wa mọ̀ tí wọ́n ná lórí kinní yìí. Bíọ́lá Adébáyọ̀ gbé kan, ó gbé sórí ìkànnì rẹ̀, bẹ́ẹ̀ làwọn èèyàn apply, ó dẹ̀ pick èèyàn méje. Ó wá jẹ́ kó yá àwọn olólùfẹ́ rẹ̀ pé tọ̀, èèyàn méje péré lòun nípa láti ràn lọ́wọ́, òun dẹ̀ ti pick àwọn méje ọ̀hún tó wọ́n ràn lọ́wọ́. Èyí làwọn èèyàn wá rí lórí ìkànnì rẹ̀ lórí ayélujára tí ọ̀pọ̀lọpọ̀ wá ń rọ̀jò àdúrà fún ọmọbìnrin yìí wípé ah, gbogbo dáadáa àti gbogbo ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tá a rí pátápátá náà, ìwọ náà kẹsàn-án rẹ̀ o. Bẹ́ẹ̀ ni o ò ní fojú sunkún ọmọ rẹ, àwọn ọmọ rẹ náà sì ní jìyà nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ ti bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àdúrà lé òṣèré lẹ́wà ní Bíọ́lá Adébáyọ̀ látàrí ìgbésẹ̀ tó tún gbé yìí, tínú ọ̀pọ̀lọpọ̀ sì ń dùn lọ́tùn lósì pé ah, irú èèyàn báyìí nínú agbo òṣèré ọmọ sọ wọn sẹ́yìn náà ti wá rídìí tí ọ̀pọ̀lọpọ̀ ò fi lè fi Bíọ́lá Adébáyọ̀ lọ́rùn sílẹ̀ pé ah, àní àbákú báyìí lọ sọrun ewúrẹ́, gbogbo bí ọba tẹ̀ ilẹ̀ rẹ̀ ni, táwọn yẹn sì ń ṣàdúrà fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí la rí gbọ́ tí tó ń fò lórí ayélujára nípa ọmọbìnrin yìí ní dáadáa tani ká mú wá sí ti ìgbẹ̀yìn olólùfẹ́ rẹ̀ náà lórí ìkànnì yìí o. Ẹjá wa náà mọ èròǹgbà tí lábẹ́ ìkànnì yìí. Manuela Ẹlẹ́bà Yẹ́lò, ah, ìyẹn Sẹ́ríkì Ìyálájẹ gbogbo Ẹ̀gbá lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ọmọbìnrin yìí ló gbé àwòrán kan sórí ìkànnì rẹ̀ tó sì ń fi àsìkò náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀rẹ́ bí ọmọ ìyá, àwọn ọmọ rẹ̀ pátápátá àtàwọn tó dìde sí i ní ìgbà tí ó fi ṣe ìwúyè rẹ̀ tán. Ohun kan tó wá yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu tí wọ́n tó wá fi ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé níbi full name Emmanuela tí wọ́n kọ Ọ̀dẹ́bíyì ni wọ́n fi parí orúkọ rẹ̀, ìyẹn full name rẹ̀ o. Nígbà tí wọ́n kọ full name rẹ̀ tán, wọ́n parí ẹ̀ pẹ̀lú Ọ̀dẹ́bíyì, tó túmọ̀ sí wípé surname ẹ̀ ìní Ọ̀dẹ́bíyì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tiẹ̀ tí ń kọ́kọ́ ń drag ẹ̀ pé àmọ́ ẹni tó jẹ́ Ọ̀dẹ́bíyì, ṣùgbọ́n àwọn kan ti jẹ́ ká mọ̀ lábẹ́ fọ́nrán náà yìí pé tó ẹ mọ̀ pé Manuela ò ní sọ̀rọ̀, kò sí bẹ́ẹ̀ ti fẹ́ drag ẹ̀ lónìí dọ̀la, kò ní sọ̀rọ̀. Àwọn kan ní ó kọ bàbá ẹ̀ ìní jẹ́ Ọ̀dẹ́bíyì o, eléyìí tó padà sí tọ̀ torí wípé àsìgbọ́ òótọ́ àṣìṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń wò pé ta ni Ọdẹ́bíyì, ta ni Ọdẹ́bíyì, lẹ́yìn ìgbà tí ó kúrò lọ́dẹ̀dẹ̀ bá mi Wàsíù Àyìndé tí ò jẹ́ orúkọ Wàsíù Àyìndé mọ́ tọ̀. Eléyìí ló mú káwọn kan máa sọ lábẹ́ fọ́nrán náà. Ní ẹ fi Manuela lẹ̀, orúkọ tó bá wọ ọmọ ní máa ń jẹ́ lẹ́yìn odi ìlú o. Orúkọ tó bá rí ọba jẹ́, kódà kí bá máa sọkọ bàbá rẹ̀ ọ̀tẹ̀ wà lọ́rùn. Gbogbo ọkọ̀ tí Manuela bá ń jẹ́, gbogbo ẹ̀ pátápátá ńlọ́tẹ̀ wà lọ́rùn. Èyí la sì tún rí tó tún fòràn rìn lórí ayélujára tani ká mú wá sí ti ìgbẹ́ ẹ̀yìn tiwa náà. Lórí ọ̀rọ̀ Fathia Williams àti MC Olúọmọ pẹ̀lú Khalid ọmọ Fathia Williams lélẹ́yìí tó ti ń jà rìnrìn lórí ayélujára, tí ọjọ́ tí Fathia Williams tó ti ṣe movie premiere tiẹ̀ tó pe àkọlé movie náà ní Ẹ̀fúnróyè. Lákọ̀ọ́kọ́, táwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ ń drag Fathia Williams sí ni wípé ọmọ step mother rẹ̀ yẹn, ọmọ tí ìyàwó kan bí fún Saheed Balogun, tí gbogbo dẹ̀jọ́ máa ń kọ́wọ̀ rìn, kódà òun àti Khalid tó jẹ́ ọmọ Fathia Williams gẹ́gẹ́, wọ́n jọ máa ń ṣe advert fún gbogbo movie Ẹ̀fúnróyè yìí ni gbogbo aládọ́mọkùnrin ọ̀nà mọ̀. Ọwọ́ ọjọ́ tí wọ́n fẹ́ ṣe movie premiere yìí, bàbá, ìyá àtọmọ iná ẹ̀ka kónú àǹkó bá ṣe rí Khalid, Fathia Williams àti Saheed Balogun. Ọmọ step mother Fathia Williams yẹn tí ìyàwó kan bí mú Saheed Balogun tó náà ṣe advert látọjọ́ yìí fún Fathia Williams, ààrí kóhùn wà ń kó pẹ̀lú wọn. Aṣọ olómi búlù lòun lọ kó sí. Àwọn yẹn tí wọ́n kọ́ ń drag Fathia Williams fún yín pé kì í ṣe ń tó bójú mu, kì í sì ṣe ń tó dáa, tọ́rọ̀ mọ̀ yìí máa ń ṣe advert fún ọ dáadáa. Àmọ́ níṣẹ́ ló yẹ kí èló ni aṣọ pàtẹ́rà fóun náà, ìwọ àti bàbá rẹ̀ kónú aṣọ àǹkó ẹ̀ wá dẹ́yẹ sóhun, ẹ jẹ́ kó wọn wọ àǹkó pẹ̀lú yín. Bẹ́ẹ̀ làwọn mìíràn sọ pé tọ̀ sẹ́ǹbọ́yá ìyá tó ìyá ọmọ gangan ló ní rárá o, kọ́ wọ́n bá wọn wọ àǹkó papọ̀, pé ọ̀tọ̀ ni ìyá tí ń ṣe ìyẹn Fathia Williams. Tọ́ àwọn èèyàn mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ èèyàn, làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní drag Fathia Williams pé báwọn èèyàn ṣe ń pa á lásàmọ̀ fún tó, torí ayélujára tiẹ̀ ti dàrú lórí ọ̀rọ̀ bí MC Olúọmọ ṣe wá fi tí ń fọwọ́ ra ọmọ rẹ̀ lórí ìkànnì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbọ́, gbọ́ blogger ló tiẹ̀ ti gbé ọ̀rọ̀ ẹ̀. Wọ́n ní Fathia ò fèsì, bẹ́ẹ̀ ni ọ̀bọ síta. Àwọn èèyàn tí wọ́n ń drag Fathia báyìí, wọ́n ní a fẹ́ mọ kókó tí ń ṣẹlẹ̀ gẹ́gẹ́, bọ́ síta kò tiẹ̀ wá sọ̀rọ̀, wá sọ tẹnu ẹ̀. Bó o bá tiẹ̀ sọ̀rọ̀ nípa pé kínní pé ẹ ọ fọwọ́ rọ ọmọ rẹ lórí, pé kò tiẹ̀ sọ fáwọn olólùfẹ́ rẹ̀ pé normal thing ni, kò sí nǹkan tó máa ṣe kínní, pé o trust MC Olúọmọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sísìn gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé MC Olúọmọ ò lè ṣe ọmọ Fathia nìkan, pé èèyàn dáadáa ní MC Olúọmọ, pé àwọn agbọ̀rọ̀dùn orí ayélujára ni wọ́n kàn rí gẹ́gẹ́ bí nǹkan àìdá, pé yẹn bó ṣe fọwọ́ ra ọmọ yẹn lórí ní problem, pé ìyá tó bí ọmọ gan kò rí gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa. Lóòótọ́ àwọn èèyàn tí ń drag Fathia Williams báyìí pé kó bọ́ síta kó wá tó àṣẹ kí ló mọ̀ nípa èyí tí MC Olúọmọ ń ṣe fún ọmọ rẹ̀, torí kọ́ because a ní fẹ́ gbọ́ nígbà tí nǹkan kan kan kan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń dá wọn lólà bí ayélujára náà pé ẹ fi Fathia Williams, Fathia Williams ní bọ́ọ̀tà wa sọ̀rọ̀ toró trust MC Olúọmọ, mọ̀ pé MC Olúọmọ yìí ṣèyàn burúkú, kì í sì ṣèyàn kà, bí bá tiẹ̀ ṣe kà, kì í sọ̀dọ̀ òun, kì í sí side òun ìní ó ṣerú nǹkan bẹ́ẹ̀ sí tọ́. Èyí la tún rí tó tún fò tó ń jà rìnrìn lórí ayélujára, ta ní ká tètè mú wá sí etí ìgbẹ́ ẹ̀yìn tiwa náà pé ṣé ẹ gbọ́ páwọn èèyàn ti ń drag Fathia Williams padà lẹ́nu ìgbà tí kò bọ́ta sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ tó ní MC Olúọmọ fi nǹkan ra lórí. Ẹ já mọ èròǹgbà tí lábẹ́ ìkànnì yìí. Ẹ ṣé púpọ̀ fún ìfarabalẹ̀ yín o, ẹ kú ìkàlẹ̀.